Ẹ káàbọ̀ padà, gbogbo olóríire tó ń wò mí nílé. Èní ní ọjọ́ Sunday, mo mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin olóríire, àlejò mi lẹ́nìí, kí n tó ṣe intro mímọ̀ wọn, àbí kí n ṣe intro mímọ̀? Ẹ jẹ́ ṣe intro mímọ̀. Michael Abudu.
Tá a bá ní kẹ́ lọ school ẹ̀ ní gbọ́, wọ́n ní nǹkan Mike Abdul, ẹni Michael Abudu, kí ló máa ń ṣe?
Wọ́n bú mi nìyẹn o.
Ìrẹ́ ẹ̀ mú kàn ẹ̀ kí lè ṣe bẹ́ẹ̀ mú kàn ní kí n correct ẹ̀.
Ẹ̀yin wọ́n bú mi.
Ṣé correction ni àbí correct?
Ẹ̀yin alẹ́, wọ́n bú mi. Bọ̀dá yìí, mo ti mọ̀ wọ́n ní ọdún àti tó ọdún ọmọdún mélòó gan ni mí gan ṣáà mo ṣáà mọ̀ pé mo ti mọ̀ wọ́n, ó ti pẹ́ ní ayé ìgbà tí wọ́n wọ abẹ́ ìwọ̀ pátá rí.
Mo wọ̀ rí, Olúwa ṣe o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí àwọn ará lé.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú ọjọ́ yìí.
Ẹ jọ̀ọ́ jàre, ẹ̀yin ará lé, ṣé a máa ń gbà bẹ́ẹ̀ ní orí ètò Miliki Express? Ẹ mọ̀ pé àkì ń gbà bẹ́ẹ̀, wọn ò lè kí wa báyìí náà.
Báwo ni kí n ṣe wá ṣe?
Àwa ni àwa, èmi àtẹ̀yìn láti nílé, a lè gbà, a lè gbà.
Ó yá, báwo?
Ẹ kí wọn ni.
I am always happy o. Ah, I want to Jesus. I get very, very happy o. Anytime they say, let us go to the house of the Lord. Orí mi wú, orí mi scatter, orí mi lágogo, orí mi dún joyin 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 joyin.
Orí mi sábà, orí mi gángan. Àwọn dà.
Jésù Olúwa wa, àmín.
Yes, Mike Abudu ló ṣẹ̀ṣẹ̀ kí wa tán yẹn.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé.
Ẹ ọ̀gbẹ́ni Mike, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún àwọn aráalé, báwo ni ìrìn àjò orin ṣe bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni. Ah, ṣé ewu gangan nígbà tó bí mi àbí nínú orin kíkọ?
Ẹ a fẹ́ mọ ọmọ ìlú wo ni?
Ọmọ Àgọ́-Ìwòye ni mí, Ìgàn Àgọ́-Ìwòye ní Ogun State, yes.
Ìgàn. Wow, wow.
Bẹ́ẹ̀ni.
Ah, mo sì rò pé mo mọ̀ yín o. Mi ì mọ bọ̀dá yìí lóòótọ́ o. Bàbá yín ń kọ́?
Bẹ́ẹ̀ni. Daddy mi, wọ́n ṣì wà, wọ́n wà ní Ayọ̀bọ̀.
Wọ́n á dẹ̀ sì wà pẹ́ títí títí.
Amen. Àmín, àmín, àmín.
Màmá ń kọ́?
Àwọn náà wà, wọ́n gbádùn ara wọn.
Àdúpẹ́. Ẹ wá bá mi sọ fún àwọn aráalé, báwo ni ìrìn àjò orin ṣe bẹ̀rẹ̀, orin kíkọ, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Orin kíkọ, well, ìrìnàjò orin kíkọ bẹ̀rẹ̀, ẹ kì í sọ pé ó bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá mi. Bàbá mi jẹ́ èèyàn kan tó fẹ́ràn orin kíkọ gan. So,
Bàbá dẹ̀ fine jù yín lọ bẹ́yẹn o.
well, èmi àti daddy mi ṣì máa argue lórí ẹni tó fine jù títí dè ní.
Oh.
Tí n bá ti sọ fún mi mo fine jù wọn lọ bá nítorí pé mo wà younger ni. Pé láyé ìgbà tèmi kí ló mean?
Oh, tẹ́yìn ẹ.
Bèrè lọ́wọ́ mọ́mísí ẹ̀.
Oh yeah. Ìyẹn náà wà alright.
And all that. So, bàbá mi jẹ́ èèyàn tó fẹ́ràn orin, so ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹran ti gba record, àwọn àwo, ọ̀pọ̀lọpọ̀ àwo ló máa ń wà nílé, Àgbọ̀sán Adé, Obey, Kollington, Barrister, gbogbo ẹ̀ ló wà nílé, Fẹlá náà wà. So, ṣùgbọ́n àti ní gbogbo wọn, mo fẹ́ràn àwọn mẹ́rin tí mo kọ́kọ́ dárúkọ yẹn. Ìgbà tí mo wà kékeré, mo fẹ́ràn wọn and over time bí ṣe wọ school, secondary school, Mayflower School ni mo lọ ní Ìkẹ́nnẹ́.
Ẹ̀yin ọmọ olówó.
Kò ń ṣẹ́jọ́ wà. So Mayflower mo lọ ní Ìkẹ́nnẹ́. So ìgbà tí mo débẹ̀ mo wá rí pé okay, ah, ó tún ń ṣe another kind of music, ah, àwọn Michael Jackson náà wà, àwọn kankan wà. Mo tún wá learn ìyẹn ní kíkọ. Ṣùgbọ́n ìgbà tí mo wá gbọ́njú tí mo dàgbà pé ara mi ní, tí mo fẹ́ wá define ara mi, somehow mo ṣàrí pé over time mo wá fall in love pẹ̀lú Fuji. Bí ṣe bẹ̀rẹ̀ sí máa kọ Fuji nìyẹn.
Daddy Fuji gospel.
Mi ò mọ̀ mọ́.
Bẹ́ẹ̀ kí nìdí tẹ́yìn fi ń kọ gospel, ṣe bí Abudu lórúkọ bàbá yín?
Okay, bàbá mi jẹ́ Abdul. Abdul, ẹ máa pè dáadáa, you understand?
Okay.
Yeah, Abdul.
Ẹ mọ̀ pé Mayflower làwọn lọ. Ìjàpọ̀ primary school and secondary school ni mo lọ. Kò tó jọmọ́ rájà pé mẹ́jẹ̀ mọ̀ pé lábúdù mi jẹ́jẹ́.
Okay, bàbá mi jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí tẹ́lẹ̀. Yes, kó tó pàdé or kó tó fẹ́ ìyá mi. So ó kù díẹ̀ kó fẹ́ ìyá mi, ó kàn change, ó kàn di Christian ni.
Ṣé Christian ni mọ́mì yín ni?
Christian mọ́ mi.
Ọ̀, ìfẹ́ ló yí wọn padà.
Christian. Ìfẹ́ ni,
Ọ̀, ìfẹ́ yí mọ́mì lọ́kàn padà, eyín náà dà.
ìfẹ́ ló yí daddy lọ́kàn padà. Ìfẹ́ ló yí daddy lọ́kàn padà.
Oh, eyín náà dà.
Ó ti yé yín bẹ́ẹ̀.
Ìyẹn náà wà alright.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ mo gbọ́ pé ẹ̀yin fúnra yín gẹ́gẹ́ bí olórin.
Bẹ́ẹ̀ni.
Nígbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé okay o, ẹ bẹ̀rẹ̀ sí ní gba owó iṣẹ́ tẹ̀ ń ṣe, lẹ di professional gẹ́gẹ́ bí àwọn olóyìnbó?
Well, professionally, mo bẹ̀rẹ̀ orin kíkọ ní 2001. Yes, mo darapọ̀ mọ́ ẹgbẹ́ Midnight Crew. So a jọ bẹ̀rẹ̀ Midnight Crew anyways. And yeah, professionally, àwa bẹ̀rẹ̀ orin kíkọ láti 2001.
That means pé Midnight Crew ti wà tipẹ́tipẹ́, bí ọdún 12 sẹ́yìn báyìí.
Ah yes, àti pé ọdún 12 báyìí actually.
Wọ́n tẹ̀ ní ẹ̀yìn ẹ ti kúrò láàrin àwọn Midnight Crew.
Ee, wọ́n pẹ́ sọ ọ́, irọ́ ni.
Ah, tó.
Ah, irọ́ ni o, irọ́ ni.
Ẹ ti bá wọn ará lé.
Irọ́ ni o, mo ṣì wà Midnight Crew, a ṣì wà papọ̀, a ṣì ń ṣe nǹkan papọ̀.
Mẹ́rin.
Ah, mẹ́rin.
Ẹ ti wà papọ̀.
Èyí a ṣe dé láti Amẹ́ríkà ni.
Èmi náà wà lamẹ́ríkà, mi rí yín.
Ah ah, nígbà tá a fẹ́ gbéra lọ́lẹ́yìn bọ̀. Ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ nígbà tá a dẹ̀ wà lórí afẹ́fẹ́, wọ́n wò pé tó bá kàn lè ṣí wíńdò, tẹ́yìn náà ṣí wíńdò yín.
Ẹ sọ, á sì juwọ́ síra wa.
Àkọ́jà ti lọ, ti bọ̀, ti lọ. Nǹkan kan, Jésù.
Ẹ̀yin ará ilé, ẹ̀wò á rẹ́rìn bí ilé ni. Yàtọ̀ sí orin kíkọ bọ̀dá yìí, Ọlọ́run ṣàánú wọn ni.
Yeah, one try.
Ní
Kí la fẹ́ ṣe?
2010 tí mo ṣe album launch mi, ẹ̀yin ará ilé, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ fi àǹfààní ìdúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n gbìyànjú, wọ́n ṣe ti tọ̀rẹ́.
Àìdúpẹ́ rẹ ni. Àìdúpẹ́ rẹ ni.
Ẹ wá sọ fún mi, wọ́n lẹ́yìn náà ẹ ní record label tiyín.
Yes, Spaghetti Records.
Ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí ní sign àwọn artist in?
Spaghetti Records, bẹ́ẹ̀ni. Mo ti ń sign on artist. Artist àkọ́kọ́ sign on, òun náà ni Monique. Ẹ mọ̀ Monique?
Àgbẹ̀bí tó lójú tí olóògùn gbèsà ó wà ẹni ìlẹ̀ máa jẹ́wọ́ tọ́lẹ́gẹ́ tí Monique wá síbẹ̀ yàrá lé àbí wọn náà pé ṣé wọ́n ń fẹ́ra wọn.
Kí ló dé, ṣé ò sí? Ń pé
Monique ní ẹ pé àwọn ń fẹ́ Mike Adó. Ṣe bẹ́ẹ̀ rántí? Ẹ rántí ẹ̀hẹ̀n.
irọ́.
So ẹni ilẹ̀ fún wa ní ọjọ́ ìgbéyàwó yín.
Jésù. Okay, fún àǹfààní gbogbo àwọn tó fẹ́ mọ̀, ìyàwó ilé ni Monique o. Wọ́n lọ́kọ o. Wọ́n ní àkọ́bí ọmọ wọn, ó jẹ́ ọmọ ọdún 8. Ẹ̀kejì ó jẹ́ ọmọ ọdún 4. Kí ló dé? Ah ah. Ah, ẹ jọ̀ọ́ o.
Ṣé pé ó ti pẹ́ táwọn tí mo ti ń bẹ nídìí
Wọ́n ti pẹ́ nídìí mọ̀rẹ́jì kìíní.
ìyàwó ilé kò má tà, ó lè jẹ́ ìyìnà bímọ náà fún
Ọlọ́run á jẹ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ti bímọ èkejì ká tó pàdé. Èmi àtọkọ wọn la kọ́kọ́ mọ́ra. Ọkọ ló mú mi mọ̀yàwó. Jésù Olúwa wa.
Tí nǹkan tí wọ́n sọ fún wa ní pé nǹkan tí àárín yẹn ò tí ì yé mi, ọkọ lè mú yín mọ̀ ìyàwó, ìyàwó lè mú yín mọ̀ ọkọ, yẹn ò fà, àbí ṣebí kò fà, nǹkan kan lè máa lọ, ó lè máa lọ, ó lè máa lọ bẹ́ẹ̀.
No, ó di fa. Kò lè. No, Ọlọ́run má jẹ́, kò ní ṣẹlẹ̀. In Jesus' name.
Ẹ tí wàá fi Jesus sí ẹ̀yin ará ilé.
Ah, lórúkọ Jésù. It will not be like that.